Àjàyí, òkú ọdún tòní o, òkú àṣeyẹ, òkú àjọ̀dún orí kádùn, ọdún tuntun tó wọlé tọ̀ ọ́ wá, àjọ̀dún ayọ̀ fún ọ láṣẹ Èdùmàrè. Ọkọ rẹ àtàwọn ọmọ rẹ lọ́rọ̀ níṣẹ́ o. Olórí Ọlámídé aya Ayọ̀dèjì, ọkọ rẹ ní kí ọ dáadáa. Ó láya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni ọ́, ó láya tó mọ̀ ọ́ tọ́jú ọkọ ni ọ́, ó lọ́mọlúwàbí ni ọ́, ó lákìkanjú obìnrin ni ọ́ pẹ̀lú o. Ó wá ní mo sọ fún ọ wípé àdúrà mẹ́ta mo gbà fún aya mi. Àdúrà mẹ́ta mo gbà fún aya mi. Ó ní kò lówó lọ́wọ́ kó sí rere jẹ́. Kẹ́ni ẹlẹ́ni má ṣe gbàṣẹ rẹ̀ ṣe. Àwọn ọmọ rẹ̀ náà má gbẹ̀yìn o. Wọ́n ní ìyá rere ni ọ́. Wọ́n lábí ọmọ tí ń ràgà bọmọ ni ọ́. Wọ́n ní báwọn lọ́wọ́ ara sọ́yọ́ fún ọ. Báwọn lọ́wọ́ ara láàrin bàbá ṣọ. Báwọn lọ́wọ́ ara yún bàbá lẹ̀kẹ̀. Wọ́n tún wá ní mọ̀ wí fún ọ wípé mọ́mí o, wá pẹ́ láyé. Mọ́mí o, wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú. Akọ́lápá kó sẹ́nu tírélà àwọn akutu ẹ̀. Olórí Ọlámídé aya Ayọ̀dèjì, ọmọ lọ́jọ́ ìbí òní o. Mo ní bẹ́tì rẹ bá ń já o má mi kan rárá. Ọkọ rẹ àtàwọn ọmọ rẹ ló ní mọ̀ pé ó ní gbèjègbèjọ. Wọ́n ní kí ó bí ológun ẹrú. Wọ́n ní kí ó bí ológbò ìwọ̀fà o. Wọ́n ní kí ó bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Wọ́n ní mọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ wọn nílùú Ìdànrè o. Ìdànrè mojọ́ ọba, ọmọ àfilà sójú sóge, ọmọ àfàdánṣẹbọ má gbóhùn ẹnu mi, ọmọ amúgbábùwọ́, ọmọ alàgọ́ funfun lórí òkè Ìdànrè, ọmọ oníbú owó àgbọ̀n ìgbẹ́, ọmọ olókè tí wọ́n ń gùn lọ́jọ́ ọdún, ọmọ oléwùtà bùtùkùkù lórí òkè òkúta, ọmọ olókè tó kọlẹ̀ tó dàbí ṣẹ̀kẹ̀rẹ̀ idẹ, Ìdànrè ọmọ alágbàgbà tó sanwó lọ́nà àgbàdà, ọmọ olómi tó kọ́ tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ lórí òkúta. Ó ní bí wọn kò bá dá wọn lóhùn, òun á dá wọn. Ọmọ apàdán jẹ, ọmọ apàdán fòlàlà, ọmọ àti gòkè Ìdànrè bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rí. Ìdànrè ọmọ olókè 16, mẹ́rin àdúróbọ, mẹ́rin àkúnlẹ̀bọ, mẹ́rin abẹ̀rẹ̀bọ, mẹ́rin tó kún lóhun tí wọ́n fi ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Ìdànrè ìlú tó ké yíká o, ìlú tó fòkè bora bí aṣọ ni wọ́n koríki ilé bàbá tó bí ọlọ́mọ. Ọlámídé Sàjàyí, ọmọ ọlọ́jọ́ bí òní o. Orí rẹ̀ àfìrè ní lọ́jọ́ gbogbo. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí láṣẹ Èdùmàrè. Ọdọọdún ní sápẹ́rù ẹ̀ o. Ọdọọdún lẹ wá wà o. Ọdọọdún lẹ ó máa rí ọlágbára Ọlọ́run ọba. Ibi ó kéré ó pọ̀ kò ní kángun sínú ilé rẹ̀. Ọkọ̀ oníkú mọ́ lórí. Onítànlọ́wọ́ sáré ọmọ. Ìwọ fúnra rẹ̀ ò ní fa ìtàn lògbà lágbára Ọlọ́run ọba. Iwájú ló pẹ́ ibi tí ń rẹ́ sí o. Iwájú ló máa lọ onídèrò ẹ̀yìn. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire, ire gúúsù, ire àríwá, ire ìlà oòrùn àti tiwọ̀ oòrùn yóò túbọ̀ máa jọ sínú ilé rẹ̀. Ìwọ àtọkọ rẹ̀ ó bára yín kalẹ̀ o. Ìṣe àwọn ọmọ yín yóò sì sójú yín o. Ìwòyí àmọ́dún, ìgbálẹ̀ rẹ̀ eléni, àwọlé rẹ̀ eléni, gbogbo ohun ní rẹ̀ eléni. Ọkọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ tún wá ní mọ́ sọ fún ọ wípé